Iṣẹ́ látòrí iṣẹ́ ò ń ṣeré látòrí iṣẹ́ torí nọ́mbà wa àjọ máa ń pè mí lóhùn mi lórí. Ọlọ́run nọ́mbà wa àjọ máa ń pè mí lóhùn mi lórí. Èmi ọmọdá Adékúnlé kò èkó mi wọ́n máa ń bàtà ní ọmọ Adékúnlé. Èmi wọn náà lónìí òkè yóò ti darí o. Èmi sábà rà sí mi ọmọ Adékúnlé. Ó sábà bọ́ ní jẹ́rọ̀lì. Ẹ̀yin ọ̀gá wa kò kalẹ̀ o. President gbogbo ẹgbẹ́ fún wa ẹ̀sìn ẹ̀sìn. Mo sì ń ṣe lórí. Lagos State fún mẹ́kọ̀ọ́ kan dáná dáhùn. Bàbá ló mọ̀ yẹ̀ ṣe. Tí n bá kọrin, má kí bàbá tọ̀ sílẹ̀ bàbá. Ike fún ọ̀gá wa. Tí n bá tún kí ìdádì mi.